Ó lọ, ó gòkè sánmọ̀ méje, ó lọ bá àlá ń bẹ̀. Ó kí ẹ kò wá mọ bó ṣe fẹ́ kí àlá, ó wá kí orin bẹnu àtàyàtúlélàá àsákíyà. Ẹ̀yin náà gbọ́, wọ́n ní sánmọ̀ bo, ó ní sánmọ̀ keje, wọ́n ní sánmọ̀ àkọ́kọ́ òní ṣètọ́n ló wà ń bẹ̀, sánmọ̀ kejì ànábì Ibrahim ló wà ń bẹ̀, sánmọ̀ kẹta ànábì Musa, sánmọ̀ kẹrin ànábì Isa, sánmọ̀ karùn-ún ànábì Ismail, sánmọ̀ kẹfà ànábì kan tó fi wá lọ bọ́lọ̀ ń sánmọ̀ méje. Wọ́n ní gbogbo àwọn ànábì yìí, kí ni ó ṣe wọn? Àwọn àfáwà ń parọ́ òfò, irú òṣì, irọ́ tó fi máa ṣòfò láyé, tó fi máa ṣòfò lọ́run. Wọ́n nígbà tí Muhammadu ń gba irun bọ̀ wá, àwọn ànábì Ọlọ́run yìí ló wá ń sọ pé Allah náà ti fi irun kíkí rán àwọn tẹ́tẹ́lẹ̀, ìpè 47 raka ní gbogbo raka tá a bá máa kí tẹ́tẹ́lẹ̀, ìpè ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run tó wà ní gbogbo àwọn section sọmọ yìí ló ń sọ fún kó ń padà lọ sọ́dọ̀ Allah, kó ń lọ sọ fún ọ pé kálá máa bá wọn reduce ẹ̀, kó máa bá wọn reduce ẹ̀, ló fi reduce ẹ̀ padà wá sí wákàtí 5.